Ẹ wo, owó ní bẹ nínú ẹ̀, owó ló wà nínú ẹ̀ o. Ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ ṣé bàbá.
A ní ká fún yín kẹ́ ẹ fi.
Ẹ ṣé o. Nípa tí mo ráyè mo àgbà mo tún ṣẹ̀ṣẹ̀ lẹ́nu fún mi ní máa jẹ látàrí mo jáde. Ẹ ṣé Ọlọ́run àgbà àtẹjá àti mú kò ní wẹ́yìn ní. Ìkàtà yín kò ní sọ lẹ́yìn yín kò ní ṣíwáyé.
Àwọn tó ń ràn wá lọ́wọ́ yẹn kẹ́ ẹ dúpẹ́ fún, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, kẹ́ ẹ ṣàdúrà fún wọn.
Wọ́n ṣe gan-an, wọ́n ṣe ràn wá lọ́wọ́, wọn ràn wọ́n náà lọ́wọ́. Wàhálà kò ní tọ́ sí wọn, gbọmọgbọmọ kò ní gbọmọdọ́ wọn, ojú kò ní irinṣẹ́ wọn kò ní kọjú ìjà sí wọn. Wọ́n ṣe gan-an, mo dúpẹ́ dúpẹ́.
Ìyá tó bí mi gan sẹ̀fú ti pè mí pé bí mo ṣe wà yìí, àsáwọ̀ ọmọ ni mí, ṣùgbọ́n mo máa ń gbàdúrà sọ́lọ́run pé ẹni tó rò bí a kò lè pàgọ́ ni ẹbí wọ́n jẹ́ kó kọ́lé alárinrin, jẹ́ ń dirú, jẹ́ ń digba, jẹ́ kó ọmọ mi dirú ni mo ṣe máa ń wò pé ìgbà oní sọ́fánẹ́sì yìí fẹ́ dópin. Ọmọ ló tún wà lọ́wọ́ mi, mi fẹ́ kí ìyà jẹ ọmọ mi. Ìyà tó jẹ mí, mi gbàdúrà kó jẹ ọmọ tí mo bí.
Ẹ má sunkún màmá, ẹ má sunkún rárá rárá.
Ìnira ni, ìnira ni, ìnira ni. Òun yóò ṣẹ̀ṣẹ̀ dé ṣọ́ọ̀bù mi sí i. Ó rò pé kó rò mú owó wá pé kó lọ bá mi ra ráìsì látàárọ̀.
60,000 ni.
Ẹ ṣé sà.
So kẹ́ lọ sí hospital láti fi tọ́jú ara yín. Ọlọ́run á fún yín ní ìlera.
Àti sickness yẹn le gan, wọ́n ti ní pé kán lọ gbé mi jùlọ pé mo ti dákẹ́.
Ìyẹn ní kékeré.
Ní kékeré, ṣùgbọ́n mọ́mísí mi, ìyẹn tó jẹ́ ìyá mi gangan, ó wá lọ gbé mi, ó ṣe gbàgbọ́ ńgbà yẹn, ó wá lọ gbé mi sẹ́yìn ṣọ́ọ̀ṣì gospel, ó tẹ́ mi sórí ẹní for 4 months. Wọn ò fẹ́ rán mi ní ìwé rárá torí pé mi nìkan ni arọ lẹ́lẹ́sẹ̀ kan nínú ọmọ. Mo tiraka, mo padà jàdù, mo fi lọ Poly Ìbàdàn tí mo lọ. Ìgbà tí mo máa ṣe tán náà, mo wò pé torí mi fẹ́ di beggar on the street, mo tún wá wò pé bóyá mo ara ẹni fẹ́ mi, gbogbo ẹ̀tàn ẹ̀tàn náà ni. Ìgbà tó yá ni mo mọ eléyìí, ọmọ tí mo bí, bíi pé Ọlọ́run kàn lu ẹni yẹn ni kò ní mi fẹ́, kò èmi mò ń gbé bùkátà ẹ̀. Wọ́n sọ pé kò sí ìrètí fún mi mọ́, pé mi ì lè bímọ with my condition. Mi ì dẹ̀ rẹ́ni dúró tì mí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń wá, wọ́n kàn wá nítorí wọ́n ní àwọn fine fine, wọn ò ń dúró, wọ́n á fi mí lẹ̀, wọ́n máa padà tán bá ìmíì tó bá fi mí mú wọn délé, tó mú mi délé. Mo ṣe 5 years relationship rí gbogbo tó bá ti máa mú mi délé, àwọn òbí wọn máa sọ pé kò lè farọ. Àti mo mú wọn lóyún, mo ní oyún, oyún gbogbo mo ti rí, báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé pé mo lè ṣé kó sọ pé mo ò lè kárí oyún ká tó ní mo fẹ́ lọ́mọ láyé? Ah, inú mi wá dùn ìgbà tó ń rí àwọn pásítọ̀ mi àti ọ̀gá mi tó ń rí mi, wọ́n mọ̀ pé with my condition, UCH ni mo gbọ́dọ̀ lò. Mi kàn máa ń fetí gbọ́ ni. Orí oyún ọmọ yìí mo fi mọ UCH. Dókítà tó wà lórí mi tó 10 mọ́ dáadáa, wọ́n lù mí kí tó padà jí sáyé. Gbogbo ẹnikẹ́ni tó náwó sí mi, tó ń dùn mí nínú, ọ̀run ó bá mi dùn wọ́n nínú. Ohun ayọ̀ ni wọ́n nú ìdílé wọn. Òkè òkè náà máa lọ. Aláàánú ò ní wọ́n àwọn náà tọmọtọmọ, aláàánú ò ní wọ́n ẹ̀yìn náà.
Yorùbá Gidi TV.
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣé ẹ ti rántí? Ẹ̀hẹ́n. Ẹ rọ mà, báwo ni tí ẹ rà sá o?
Yes, sir.
Yeah. Ẹ jẹ́ kán ṣe tán.
Mo ṣẹ̀ṣẹ̀ ní máa béèrè bí mo ṣe máa meet yín ni.
Daddy ṣe sọ pé wọ́n ní tẹ́ bá ti dé pé àwọn máa pè.
Ẹ jẹ́ ń paná mọ́tò yìí. So, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé à ń pàdé.
pàdé lójú
A ti wá sí school, àwọn school yẹn náà. Ṣé school yẹn lẹ lọ àbí?
School yẹn kọ́ ni mo lọ. School yẹn kọ́ ni mo lọ.
Ok.
Ìjẹ̀bú Òde mo ti school.
100,000 rẹ̀.
Ẹ ṣé gan.
Ẹ dìde.
Àwọn èèyàn ni wọ́n ní ká fún yín, àwọn ẹlẹ́yinjú àánú. Àwọn náà ní ká fún yín tá a fi tó pọ̀. So, a mọ̀ pé a rí yín lénìí. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe. Bí mo ṣe ń bọ̀ nìbàdàn, ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tó wá sí mi lọ́kàn. Mo ṣáà pé tí n bá dọ̀dọ̀ bàbá wòlíì, wọn ó sọ bí a ṣe máa kàn sọ́dọ̀ yín. Òun dà pé àwọn náà láwọn ìpinnu kan fún yín.
Ẹ torí àwọn bàbá náà ló sọ pé tẹ́ bá ti dé fáwọn ọmọ.
Àmì ò sọ fún wọn o, wọn àti mọ̀ o.
Wọ́n ní ẹ ṣẹ̀ gbé pé ti gbéra ní àti ojú ọ̀nà.
Bẹ́ẹ̀.
Pé kí n máa lọlé bí mo ṣe sọ pé mò ń lọlé, mo wá church wọn lé
Ẹ pẹ̀lẹ́. How are you, my dear? Shake me now. Ọmọ dáadáa, kí ló kọ ẹ?
What's your name?
Kò gbọ́ Yorùbá.
What's your name? Angel.
Angel, Angeli. All right, ẹ máa lọ. Ẹ máa jẹ́ kó rùn ún. Ẹ kàn lè dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ènìyàn, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ọ́re. Mo mọ̀ pé Ọlọ́run ó tún jẹ́ kí n bú ọmọ rẹ̀ dáadáa. Ẹ̀yin náà ò ní fi irú ẹ̀ gbà lágbára Ọlọ́run. Mo ti ń ràn lọ́wọ́ bí one plus àti tí bàbá fún mi náà, mo join ẹ̀ pọ̀. Mo yìí ń gbìyànjú láti gbà pé tí n bá tiẹ̀ fi rí ṣọ́ọ̀bù gbà, mo mọ̀ pé Ọlọ́run ó ṣe owó tí màá fi rajà síbẹ̀. Ẹ ṣé o, Ọlọ́run ní.
Kí ni ìpinnu yín pẹ̀lú owó yìí báyìí?
Pẹ̀lú owó yìí náà.
Kí ni decision, ìpinnu tó fẹ́?
Pé tí n bá, mo fẹ́ gba ṣọ́ọ̀bù. Mo ti ń sọ fún àwọn ọ̀rẹ́ pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù. Tí n bá ti gba ṣọ́ọ̀bù yẹn, màá lè ra nǹkan ọjà síbẹ̀, màá lè máa.
Ṣé ẹsẹ̀ ò máa ro yín bẹ́ẹ̀ ṣe wọ̀ ẹ́ bẹ́ẹ̀?
Ẹsẹ̀ ń ro mí.
Ah, ẹ ti máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
So, níjọ́ tá a bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù, ẹ sì máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ sọ ẹgbẹ́ máa ṣèṣùn mọ́ bí? Ṣé ọkọ yín ni wà bí?
No.
Ẹ máa Àbí kí ni?
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Nígbà tí a bá wá sí ṣọ́ọ̀bù yín, torí mo mọ̀ pé ẹ gba ṣọ́ọ̀bù láìpẹ́. Ẹ tètè wá jókòó, ẹ má yẹ kí ẹsẹ̀ yẹn máa ro yín. Àmín.
Ẹ ṣé o, olùrànlọ́wọ́ ò ní jìnnà sí gbogbo èèyàn. Gbogbo yín pátápátá tẹ̀ náwó sí mi. Ojú ò ní tì yín o, ojú ò ní tì yín.
Ẹ lọ jókòó sórí ọ̀kadà, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ pẹ̀lẹ́.
So a máa farabalẹ̀ sọ̀rọ̀. All right. Ká ní mo ní nọ́mbà yín ni, mi ò bá ti pè yín. Lọ mo ṣáà rò pé tí n bá
Ṣé bẹ́ẹ̀ yẹn ò lè gbóná fọmọ yẹn?
Mo ṣáà ti dé.
Ẹ rọra, ẹ rọra. Ẹ rọra.
Ẹ di, ẹ má worry, ẹ di machine mú ná. Ẹ mọ̀ra.
Amen.
Amen.
Thank you, ma.
Mo ṣáà rò pé tí n bá dé Ìbàdàn, máa connect pẹ̀lú yín.
Nọ́mbà mi wà lọ́wọ́.
Màá gba nọ́mbà yín, ẹ má worry. Kẹ́ take care, ma. Yeah.
Aláàánú ò ní wọ́n yín. Ẹ ní ṣìṣe. Lórúkọ Jésù, ẹ ní ṣìṣe.
Ẹ rọra sáré, ẹ̀gbọ́n. Bye bye.
A wá sílùú Ìbàdàn.
Bá a ti mọ̀ ọ́n wa, a tiẹ̀ ti lọ sọ́dọ̀ àwọn ọmọ tó ní ìpèníjà ojú, a ti kúrò ńbẹ̀, a kàn ń lọ ní tiwa ni. Bẹ́ẹ̀ sì rèé, àwọn èèyàn tí wọ́n rí obìnrin kan tó ní ìpèníjà nínú ètò kan tá a ṣe ní bí ọ̀sẹ̀ mélòó kan báyìí. Wọ́n ti pè mí, èèyàn bíi méjì ti pè mí, wọ́n sì ti fi owó ṣọwọ́. Mo wá wò pé báwo ni màá ṣe kàn sí arábìnrin yìí o, nítorí mi ò ní nọ́mbà rẹ̀ dání. Lọ́gán ni mo rántí pé bàbá wòlíì Àìkọrẹ ó mọ púpọ̀ nípa obìnrin yẹn. Àwọn náà sì lè fún wa ní nọ́mbà tá a fi pè obìnrin yìí láti fi mọ bá a ṣe fún ní owó ẹ̀. Àwa ṣà ń lọ tiwa. Mo wò pé bí n bá dọ̀dọ̀ bàbá yìí, màá gba nọ́mbà. Lórí títì lójú pópó, bẹ́ẹ̀mi kàn ṣe ń kọjá lọ láàrin ìgboro Ìbàdàn. Èmi àti ẹ́dítọ̀ tó ń yàwòrán wa yìí, Kabir Aremu, ni mo bá fojú gan ní obìnrin náà lójijì. Mi ò tiẹ̀ tètè fẹ́ rántí ẹ̀. Ẹ́dítọ̀ ló ní, ẹ wo obìnrin tọ́kadà gbé kọjá lẹ́gbẹ̀ẹ́ wa yìí. Hey, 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 ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Bí mo ṣe rí i, mo wá wò dáadáa. Arábìnrin yìí rèé. Àǹtí, ǹjẹ́ ẹ mọ̀ mí? Wọ́n láwọn ò rántí ojú yẹn dáadáa. Wọ́n ṣàwọn òkójú ìjojú mímọ̀. Kò sí wàhálà, ẹ jẹ́ n páàkì ọkọ̀. Mo bá páàkì ọkọ̀, mo bá paná. Ṣé ẹ rántí ojú mi? Ń yàn rí ẹ́dítọ̀ tó fa kámẹ́rà yọ. Kò sì sí méjì tá a fi yọ fa kámẹ́rà yọ ni pé bàbá ń pé ẹlẹ́rìí wa kan ń bẹ lọ́rùn yáyé ṣẹ̀rí ẹ̀. Àfi káwọn èèyàn mọ̀ wípé iṣẹ́ tí wọ́n ń fi rán wa à ń jẹ. Ìdí nù tí mo ṣe ní ẹ fa kámẹ́rà yọ. Àti pé ìyẹn ó jẹ́ àǹfààní fáwọn míì tán bá tún fẹ́ ràn lọ́wọ́ kó lè ṣí ṣọ́ọ̀bù nírọ̀rùn láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ká ṣí ṣọ́ọ̀bù fún un. Mo ti bí léèrè, ó ní ṣe lòun rí àwọn owó tó rà fi account number síta ni a fi a sọ pé kán send owó yẹn sákàǹtì wa. Account number la fi ta níjọ́ náà lọ́hùn. Wọ́n ní àwọn owó tó o bá ń gbà yáa ré jọ o, tá a bá ti mọ iye tó jẹ́ ká lè mọ ibi téèyàn ó ti gbárùkù tì ọ́. Nǹkan tí arábìnrin yìí sọ ni pé owó yẹn ti wọ 100 plus tí wọ́n ti send sí òun. Ṣùgbọ́n ṣá lónìí a ti fún ní 100,000 owó náírà, ₦100,000, kó lè fi kún owó tí ó fi gba ṣọ́ọ̀bù. Lẹ́yìn eléyìí ni ká wá wo bí ó ti tajà. Tó bá ṣeé ṣe, á gba nọ́mbà ẹ̀ lọ́wọ́ bàbá yìí. Bàbá ti gba nọ́mbà ẹ̀, tó bá jẹ́ ní tá a lè rí, kó farabalẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ̀rọ̀, kó sọ ohun tí ó ń fẹ́ gan-an tí ẹ ó ṣe fún un láti ràn án lọ́wọ́. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti wò. Ẹ ó gbọ́ púpọ̀ sí i láìpẹ́.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn.
Àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Gbẹ̀yìngbẹ̀yìn aláǹfààní àti ìpàdé, a ṣètò ibi táwọn ti pàdé láti jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀ẹ̀kan yẹn torí pé wà lórí títì, mi ò fẹ́ dá yín dúró lórí ìnàró tó rẹ sọ pé ẹsẹ̀ yẹn ń ro yín. Yẹn kí ló fà á? Báwo ni ọ̀rọ̀ ẹsẹ̀ yìí gan ṣe jẹ́? Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Ìgbà 1.5 years old torí wọn bí mi bẹ́ẹ̀, polio ló ṣe mí bẹ́ẹ̀. So wọ́n dẹ̀ ní mo gbọ́ nínú ìtàn ìgbà tí mo dàgbà pé kódà wọ́n ti ní Ìjẹ̀bú Òde náà bí mi sí ni mo dàgbà sí, pé wọ́n ti ní kán gbé mi pé hospital Alábà Méjì tiẹ̀ ti padà sọ pé torí ìgbà tí sickness yẹn le gan, wọ́n ti ní pé kán lọ gbé mi jùlọ pé mo ti dákẹ́.
Ìyẹn ní kékeré.
Ní kékeré. Ṣùgbọ́n mumsy mi, ìyẹn tó jẹ́ ìyá mi gangan, wọ́n wá lọ gbé mi, ó ṣe gbàgbọ́ ńgbà yẹn, ó wá lọ gbé mi sẹ́yìn ṣọ́ọ̀ṣì gospel, ó tẹ́ mi sórí ẹní for 4 months. Nínú oṣù kẹrin pé ńjọ́ náà àwọn lọ Bible study ni, mo kàn sneeze jáde, gbogbo ìjọ dàrú ìjọ náà lọ́rùn pé because mo ti dòkú tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ẹ̀mí àwọn ò gbé mi jù pé ó yìí máa dà pé in fact ìràpadà ni ọ̀rọ̀ mi. Àwọn èèyàn pé mo lè jẹ́ èèyàn, pé mo tiẹ̀ lè jẹ́ èèyàn, pé mo lè padà sáyé. Àti ìgbà yẹn pé that shows pé Ọlọ́run ní nǹkan rere ó lẹ́mìí mi lóhùn. Ìgbà tí mo dẹ̀ ti dàgbà náà, tí mo ti try tiraka tiraka, wọn ò fẹ́ rán mi ní ìwé rárá torí pé mi nìkan ni arọ lẹ́lẹ́sẹ̀ kan nínú ọmọ wọn. Mo tiraka, mo padà jàdù, mo fi lọ Poly Ìbàdàn tí mo lọ. Ìgbà tí mo máa ṣe tán náà, mo rò pé torí mi fẹ́ di beggar on the street, mo tún wá rò pé bóyá màá rẹ́ni fẹ́ mi, gbogbo ẹ̀tàn ẹ̀tàn náà ni. Ìgbà tó yá ni mo mọ eléyìí, ọmọ tí mo bí, bíi pé Ọlọ́run kàn lu ẹni yẹn ni kò ní mi fẹ́, kò èmi mò ń gbé bùkátà ẹ̀. Ó kàn máa ń dà mí nínú ìjọ, ṣéǹjì 2,000, 3,000, 4,000. Kò ní nǹkan rere fún mi rárá rárá. Ìgbà tí mo ti rọ̀ mẹ́, mo ṣe wò pé kó máa bá tiẹ̀ lọ, pé mo mọ̀ pé Ọlọ́run máa lànà fún èmi àtọmọ. Tọ́lọ́run tiẹ̀ ti fi ṣe Mọ́rẹ́níkejì fún mi tó fi dùn mí nínú, because mo sunkún tọ́ Ọlọ́run. Wọ́n ti ní àwọn àìmọye ibi tí mo ti lọ, ibi prayer tí wọ́n ti mú mi lọ, tí mo ti báyàn lọ, wọ́n ti sọ pé kò sí ìrètí fún mi mọ́, pé mi ì lè bímọ with my condition. Mi ì dẹ̀ rẹ́ni dúró tì mí. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń wá, wọ́n kàn wá nítorí wọ́n ní àwọn fine fine, wọn ò dúró, wọ́n fi mí lẹ̀, wọ́n máa padà. Tán bá ìmíì tó bá fi mí mú wọn délé, tó mú mi délé, mo ṣe 5 years relationship mi gbogbo, tó bá ti máa mú mi délé, àwọn òbí wọn máa sọ pé kò lè farọ, màá tún gbà kámú. Ìgbà tó yá ni mo padà wò pé tí mi bá tiẹ̀ rẹ́ni fẹ́ mi, tí mo rí ìwọ Ọlọ́run ò tiẹ̀ kàn ṣe kí n tiẹ̀ rí ọmọ dúró tì mí, kí èmi náà rọmọ pè ránṣẹ́, kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ò pa. Ṣùgbọ́n Ọlọ́run dáhùn àdúrà mi láì ìgbẹ̀yìn. Ó dùn mí nínú, ó fi ọmọ dùn mí nínú. Torí ẹ̀ ni mo ṣe pè ní áńgẹ́lì, angel, áńgẹ́lì mi ni. Torí pé ìgbà tí ò nírètí, kódà Ìgbà tó sọ fún mi pé mo lóyún oṣù 4, mo wò pé bo mo ti rí, torí pé a lot of things náà ti sọ fún mi, mo ti rò ó pin. Mo á wò pé ní mo ṣe padà gba ibi tí mo ti ń ṣiṣẹ́ pé kí n tiẹ̀ máa rí ọwọ́ mú lọ sẹ́nu, kí n má di liability. Ìgbà tí mo ní wọn lóyún, mo ní oyún, oyún, gbogbo mo ti rí. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé pé mo lè, ṣé kó sọ pé mo ò lè kárí oyún ká tó ní mo fẹ́ lọ́mọ láyé? Ah, inú mi wá dùn. Ìgbà tó ń rí àwọn pásítọ̀ mi àti ọ̀gá mi tó ń rí mi, wọ́n mọ̀ pé with my condition, UCH ni mo gbọ́dọ̀ lò. Mi kàn máa ń fetí gbọ́ ni. Orí oyún ọmọ yìí mo fi mọ UCH. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo lọ pẹ̀lẹ́sẹ̀ kan, àwọn ẹlẹ́sẹ̀ méjì mi lọ, wọn ò rọ́mọ gbé jáde. Mo dé UCH, wọ́n sọ fún mi pé tó bá máa di 6 months, máa gba wheelchair ni, pé mi ní lè rìn pẹ̀lú oyún with my condition. Ṣùgbọ́n Ọlọ́run jọba àrà, mo ti rówó ẹ̀. Ìgbà táwọn ẹbí gbọ́, anybody gbọ́ pé mo bímọ, operation mo fi bí. Operation tí mo tún wá bí kò tún ṣe normal bí general. Wọ́n kún, wọ́n ní láti kùn mí lóorun ni. Doctor tó wà lórí mi tó 10 or more than that. Wọ́n lù mí kí tó padà jí sáyé. Ṣùgbọ́n mo ìgbà tí màá jí sáyé, wọ́n ní mo sọ pé hallelujah, hallelujah, orin ìṣẹ́gun. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mo rọ́mọ náà gbé jó. Òun náà ni ó ṣẹ̀ pé ọmọ ọdún 4 ní oṣù yìí ni ló pé ọmọ ọdún 4. Ọlọ́run dẹ̀ bá mi.
Olúwa ti rẹ̀ yín lẹ́kùn, ẹ má sunkún mọ́.
Torí pé mò ń tears of joy ni. Mò ń wo ìlà kọjá. Ìyá tó bí mi gan sef ti pè mí pé bí mo ṣe wà yìí, àsáwọ̀ ọmọ ni mí. Ṣùgbọ́n mo máa ń gbàdúrà sọ́lọ́run pé ẹni tó rò bí a kò lè pàgọ́ ni, ẹ̀mí mímọ́ jẹ́ kó kọ́lé alárinrin. Jẹ́ ń dirú, jẹ́ ń digba, jẹ́ kó ọmọ mi dirú ni mo ṣe máa ń wò pé ìgbà oní sufferness yìí fẹ́ dópin. Ọmọ ló tún wà lọ́wọ́ mi, mi ò fẹ́ kí ìyà jẹ ọmọ mi. Ìyà tó jẹ mí, mi gbàdúrà kó jẹ ọmọ tí mo bí. Mo fẹ́ kó rí ìtọ́jú torí kò sí ẹnikẹ́ni, kò sálábàárò àfọlọ́run. Ọmọ yìí náà nìkan lálábàárò mi. Ẹ̀rí pé ó ti ń ṣe kí ó fẹ́ máa sunkún ni.
Má sunkún ọ̀rẹ́.
Kò gbọdọ̀ rí pé mo sunkún.
Omi tó wà lójú yín ni, ẹnu ojú yín nù.
Mo mọ̀ pé ẹkún ayọ̀ ni ó máa padà di, ó tiẹ̀ ti di. Torí ẹ̀ mo ṣe dúpẹ́ gbogbo ẹnikẹ́ni tó nawọ́ sí mi, tó ń dùn mí nínú, ọ̀run ó bá mi dùn wọ́n nínú. Ohun ayọ̀ ni wọ́n nú ìdílé wọn. Òkè òkè náà máa lọ. Aláàánú ò ní wọ́n àwọn náà tọmọtọmọ. Aláàánú ò ní wọ́n ẹ̀yin náà.
Ẹ ti máa tó ọmọ ọdún mélòó báyìí?
I'm 43 years this year. I was born 1980.
Báwo lẹ ṣe máa ń gbọ́ bùkátà ọmọ yìí láti ìgbà yìí? Iṣẹ́ wo lẹ ń ṣe gan-an tẹ́ fi ń pawọ́dà?
Mo ń bá ọ̀gá mi, mo try ìgbà tí mo jáde Poly Ìbàdàn ND. Mo try pé kí n ríṣẹ́. Àwọn iṣẹ́ mo gba fọ́ọ̀mù iṣẹ́, àwọn iṣẹ́ tí wọ́n bá tó ń fún mi, àwọn iṣẹ́ eatery, mi sì lè gbé nǹkan kan pẹ̀lú condition yìí. Ìmí à ní kí n má ṣiṣẹ́, òun ó bá mi sùn, òun ó máa tọ́jú mi. Àwọn tí mo máa ń bá pàdé nìyẹn. Èmi kẹ̀rí mo jẹ́ ẹni tó yẹ pé mo kórìíra ìranù. Mi like ẹ̀ rárá. Ṣùgbọ́n mo máa mọ̀ pé jọ́kan jọ́kan ọ̀rọ̀ mi máa padà já sọ́pẹ́. Ni mo ṣe wá, èèyàn kan, sister kan nílé tí mò ń gbé nígbà yẹn sọ́nà, ló wá sọ fún mi pé iṣẹ́ paga, iṣẹ́ ìjókòó dẹ̀ ni. Mo wá ní àní mi ò mọ̀ nǹkan tó ń jẹ́ paga tẹ́lẹ̀, bó ṣe sọ fún mi ni pé bí iṣẹ́ báǹkì ni, POS gbogbo ẹ̀. Sister yẹn ló wá link mi mọ́ ọ̀gá mi tí mo ṣe wá bá a ṣiṣẹ́ nìyẹn. Mo wá dé bẹ̀, ó bẹ̀rẹ̀ pẹ̀lú 15,000 fún mi.
Lóṣù.
Lóṣù. Mo rí pé 15,000 yẹn láti Sango sí Apẹtẹ, owó ọ̀kadà nìkan ni ló ń gbé. Mo wá try, mo wá bẹ ọ̀gá mi lóṣù kẹta tí mo dé bẹ̀ pé ilé kan sílẹ̀ lẹ́yìn ọ́fíìsì wọn, pé kí wọ́n bá mi gbà, kí wọ́n máa yọ owó ẹ̀. Wọ́n wá nínú salary, wọ́n wá yọ ní 5,500. Tọ́dún kan ṣe máa pé bí mo ṣe ń gbé ìgbé ayé mi kó tó di pé Ọlọ́run dùn mí nínú lọ́dọ̀ mi.
Ní kọ́lọ́run tó dì mí mú lórí ọmọ ní 2019. Ìgbà tí mo wá ṣe kíní, ọ̀gá mi náà ó try. Ó máa fún mi ní change. Ìgbà tí mo lóyún ọmọ yẹn kò believe, ó ní ó lóyún. Wọ́n wá fún mi ní, ó fún mi ní 20,000 kí n fi kún owó ẹrù ọmọ. Àwọn iṣẹ́ yẹn ni mò ń save jọ pé kémi náà tí ẹ̀ rí bí gba ṣọ́ọ̀bù tí mi bá ti ẹ̀ rólùrànlọ́wọ́ kankan tó di pé oyún ọmọ, àwọn owó change tí mo save jọ mo fi ra ẹrù ọmọ tí agbára mi ká nígbà yẹn tí mo ṣe bímọ nìyẹn. Ìgbà tí mo tún bímọ tán, after 3 months, ó tún gbà mí padà.
Ìyẹn ọ̀gá yín yẹn.
Ìyẹn ọ̀gá mi yẹn.
Báwo lẹ ṣe máa ń lè gbé ọmọ yìí nígbà tẹ́ bí? Báwo lẹ ṣe ń gbé?
Mi ì lè gbé, mi ì lè gbé. Ẹni tí ó dúró tó fẹ́ mi nígbà yẹn tó fún mi lóyún, òun ló ṣe ìyẹn nìkan. Ó bá mi gba èèyàn, ó bá mi gba lady kan. Ó ń san, à ń san salary fún 10,000 lóṣooṣù. Ló ń san fún, ló bá mi ń gbé, ló bá mi ń kùn. Torí pé mi ì lè gbé. Àfi tí bá wà lórí ìjókòó nìkan tí bá fẹ́ fún ní breastfeed ẹ̀ ó tán. Tí bá fẹ́ dìde mi ì lè dá gbé, mi ì lè gbé rìn. Títí títí kí ìyẹn tó yún ìgbà tó títí títí ìgbà tó fẹ́ pọ́dún kan, tó fi pọ́dún kan ló fi wà lọ́dọ̀ mi. Bí àánú oṣù kẹta ní 3 months plus náà bá mi gbà. Kó tó di 3 months plus yẹn, mo máa ń wọ́lẹ̀ ni. Màá fà á lórí bẹ́ẹ̀dì tí bá máa wẹ̀ fún, màá wọ́ọ̀dì, màá fi gbé. Àtàwọn tó bá wá mi wá, màá tún ní kó bá mi gbé. Tó fi bá mi gbà, tó wọ́n gbà yẹn ló máa ń bá mi gbé láti jáde torí mi ní lè jáde pẹ̀lú ọmọ títí títí. Ìgbà tó máa pé ọdún, kó tó pọ́dún ọdún kan nìyẹn yọ owó tó fi yọ ọwọ́ tó misbehave tó kúrò lọ́dọ̀ mi. Àti ìgbà yẹn kò sí anybody. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bó ṣe pọ́dún kan, 1 year and a month ló rìn. Àti ìgbà tó ti lè rìn, inú mi dùn, mo fi ń fa nǹkan mi káàkiri. Mo bá tún dé títì náà tí bá rẹ́ni bá mi gbé. Bí mo ṣe ń gbé ìgbé ayé mi.
Ṣé bó ṣe wá wà yìí, ṣé ó ti ń lọ school ṣá?
Ó tó ń lọ school.
Ta ló ń sanwó school ẹ̀?
Ìrànlọ́wọ́ àwọn ènìyàn. Tí bá béèrè lọ́wọ́ bàbá ẹ̀ títí, ó lè fún mi change inú ẹ̀, kò ní lè san tán. Ṣùgbọ́n ìgbà tí mo rí pé kò ní nǹkan ṣe, pé mo kàn suffer ní ìrànlọ́wọ́ bí kí n pe ìrànlọ́wọ́.
Okay, daddy yín àti mummy yín ńkọ́ báyìí?
Wọ́n wà láyé, wọ́n ti dàgbà.
Wọ́n ti darúgbó.
Wọn ò ní nǹkan kan, wọn ò ní iṣẹ́ kankan. Àwọn náà ń dúró kan jẹun wọn, kò dẹ̀ sọ́mọ ọkàn wọn.
Wọ́n á dẹ̀ jẹun ọmọ.
Àtàpátá dìde náà ni wọn kò sí.
Ó ti yé
Bí à ń bẹ Ọlọ́run náà làwọn náà.
Ó ti yé mi. So ní lọ́wọ́ yìí sìn, èló ni pẹ̀lú 100,000 tá a fún yín lè ní báyìí? Èló làwọn èèyàn ti dá sí yín lọ́wọ́?
Mo rí
Tọ́ra fi account number yín síta níjọ́ yẹn.
Mo rí 125.
125,000.
Wọ́n owó tá a fún mi lénìí.
Ó wá jẹ́ èló lápapọ̀?
Wá jẹ́ two plus 25,000.
225. Okay. 125 tẹ ní ẹ fi jẹun ní. Bí ìlú ṣe rí yìí, tẹ́ bá ti jẹ le gan-an fáwọn èèyàn.
Mi ò fi jẹun torí pé ẹni tó bá mọ nǹkan tó ń lé òun, tí bá àwọn ṣéǹjì tí mo fi ń jẹun, owó tí bàbá bá fún mi, bàbá wa Aikore.
Wòlíì náà ló tún máa ń fún yín láwọn ẹ̀.
Tó bá fún mi.
It's okay.
Mo máa fi.
Nísìnyí báyìí ẹ ti ní ₦223,000 lọ́wọ́. Èló ní ṣọ́ọ̀bù?
Bí èmi tí mo ṣe wá ṣọ́ọ̀ṣì ńsìn, wọ́n ti fún mi lówó, wọ́n ti fún mi ní 3,000, èmi àtọmọ mi. Wọ́n ṣe máa ń, Ọlọ́run kàn fi àánú mi sí wọn lọ́kàn ni. Ọlọ́run fi àánú mi sí wọn.
Ok, church wọn lẹ ń lọ.
Mo ṣe ń, kì í ṣe ṣọ́ọ̀ṣì wọn ni mo lọ, mo ṣe darapọ̀, ẹ̀mí mi ṣe ń darapọ̀ mọ́ wọn ni, kì í ṣe ṣọ́ọ̀ṣì wọn, mi tí ẹ lọ ṣọ́ọ̀ṣì mọ́ tẹ́lẹ̀.
Kí òun ló jẹ́ kí n pàdé yín lọ́nà ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ wọn lẹ ti ń bọ̀ nígbà tí mo pàdé yín.
Ọ̀dọ̀ wọn Ṣọ́ọ̀ṣì bá ṣe jáde ni mò ń bọ̀ látọ̀dọ̀ wọn. Nítorí pé mo ti lọ different church. Tí bá béèrè help, it's either kí pastor yẹn fi mí wàásù. Kán fi mí wàásù. Ibi tí mò ń lọ tẹ́lẹ̀ náà, ìgbà tí wọ́n máa, pastor yẹn yẹ̀yẹ́ mi, ọ̀rọ̀ dẹ̀ máa ń dùn mí. Torí pé bí àtorí àléébù ara mi, mo ṣe rọra.
Ìrànlọ́wọ́ wo lẹ wá fẹ́ látọ̀dọ̀ àwọn èèyàn báyìí?
Ìrànlọ́wọ́ tí mo fẹ́ náà ni pé tí mo máa fi jẹ́ èèyàn, tọ́mọ mi máa jẹ́ èèyàn, tí mi ní máa tọrọ jẹ.
Tí gbogbo nǹkan máa fi rọ̀ mí lọ́rùn. Mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, kí n gba ṣọ́ọ̀bù, kí n ní ọjà ń bẹ̀, kí èmi náà dẹni ara mi, kí n dẹni tó ń fúnyàn. Ìgbà tí n bá ní lárí tí kára dẹ̀ mí, kára tù mí, torí pé aláìlera ni mí, mi ò lágbára kankan, mi lágbára, torí pé àwọn òbí rẹ̀, àwọn tó tún máa lè gbà lọ́wọ́, tó máa tún gbà mí, kì í ṣe àwọn tó lè fún mi. And tí n bá lè ní freezer bẹ́ẹ̀ tí mo ní, tí mo gba shop, tí mo ní freezer, tí mo láwọn ọjà ń bẹ́ẹ̀ tí mo máa máa tà, tí máa lè máa rówó mú lọ sẹ́nu pẹ̀lú ọmọ mi, tí máa dẹ̀ lè máa rówó ilé san. Mo fẹ́ gba ilé, mo fẹ́ sanwó ilé, owó ilé mi ò ní pẹ́ due. Mo fẹ́ sanwó ilé, mo fẹ́ ní shop, kọ́mọ mi dẹ̀ máa ní, ká ṣáà máa gbégbé ìrọ̀rùn, ìgbé ayọ̀, ìgbé àlàáfíà, tó jẹ́ pé mi ní lè máa ronú pé èèyàn kan ló fó wà ń bẹ̀ o, tí mi tiẹ̀ ní lè ní rònú pé èèyàn kan ò ṣe fún mi, ọkọ kan ò ṣe fún mi, kò kúkú rí wa.
Ó dà, a nígbàgbọ́ pé a ṣe é ṣe. Ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù, ẹ wá ṣọ́ọ̀bù kẹ́ gbà pẹ̀lú owó tó wà lọ́wọ́ yín. Kó tó dàsìkò yẹn gan, ṣe kẹ́ ti káwọn èèyàn ti náwó sí yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ṣọ́ọ̀bù kẹ́ gbà. Bẹ́ẹ̀ bá wá gba ṣọ́ọ̀bù, nítorí pé àwọn èèyàn náà náwó ìrànlọ́wọ́ yìí, èyí tí mo ṣe fún yín sí àti èyí tó ń send sí account yín directly tí ò ń ṣe látọ̀dọ̀ mi. Nígbà tí a bá dé, tí ẹ bá gba ṣọ́ọ̀bù, a máa débẹ̀ láti rí àwọn nǹkan táwọn èèyàn bá lè fi ṣọwọ́, a lè fi hàn káwọn èèyàn lè mọ̀ pé nǹkan fi ránṣẹ́ sí yín àfi jíṣẹ́. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká dá yín dúró púpọ̀. Ẹ ṣé gan ni. All right.
Ìrànlọ́wọ́ lọ́wọ́ gbogbo yín.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó ràn mí lọ́wọ́, Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́. Lórúkọ Jésù. Ọlọ́run bá mi, ohun ìdùnnú ò ní tán lé gbogbo ẹni tó náwó sí èmi àtọmọ mi, ohun ìdùnnú ò ní tán nínú ayé wọn lágbára Ọlọ́run. Òkè òkè ẹ máa lọ lágbára Ọlọ́run. Orúkọ mi ni Ọládòyìnbó Olúwakẹ́mi Dorcas.
Ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV. A dúpẹ́ fún àtìlẹ́yìn tẹ́ máa ń ṣe ní gbogbo ìgbà. Àmọ́ lórí Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Envelope yẹn dà? Àkùjọ mẹ́ta.
Ọjọ́ kan.
Ṣé wàá pa? Yes ma. Fún man tí ó ní ìpèníjà ojú yẹn.
Kì tó wà lẹ́yìn bẹ́ẹ̀.
Àti ìyá yẹn náà, ìyá àgbàlagbà yẹn.
Ìyá tí lady yẹn máa ń mójútó.
Tí ìyá yẹn tí lady yẹn mójútó. Ìdí tá a bá ṣe èsì bọ́lẹ̀ ń bí tán bá bò wá. Tán bá bò wá, ìdí nìyẹn tó fi jẹ́ pé inú mọ́tò láti gbọ́dọ̀ arrange kìíní. Àwọn tọ́ọ̀gì pọ̀ ládùúgbò yìí, àwọn ọmọ ẹrú ikú.
Ìyá kan wá wà níbí, ìyá yẹn nílò ìrànlọ́wọ́ hospital. Yeah. Láti pa náà lọ. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, a dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́. Lóòótọ́ ló jẹ́ pé a ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọwọ́ ìrànlọ́wọ́ tá à ń ṣe fáwọn èèyàn lábẹ́lẹ̀ láti bí oṣù bíi mélòó kan tá ò gbé sórí atẹ́gùn, sórí ayélujára, ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ wípé à ń ṣàmúlò àwọn owó tẹ́ ẹ bá fún wa, òun la ṣe ń ṣe àfihàn ìwọ̀nba díẹ̀ èyí tá à ń ṣe lóòrèkóòrè nípa ibi tá à ń ná owó tí ẹ fi ń ṣàtìlẹ́yìn fún wa, ibi tá à ń ná sí. A dúpẹ́, amọ̀rírì, amọ̀yì yín gan-an ni fún ìfẹ́ tẹ́ ẹ ní sáwọn èèyàn ẹsẹ̀ kùkú tẹ́ fi ń ràn wọ́n lọ́wọ́. Ìlú Abẹ́òkúta náà la tún wà yìí. Kí náà ń porúkọ bí a wà yìí?
Ìtòkú.
Ìtòkú, níbi tá a ti ń ṣalábàápàdé ọkùnrin kan tó nípèníjà ojú tá a máa ń fún lóúnjẹ àti owó lóòrèkóòrè. Bákan náà la ṣalábàápàdé màmá àgbàlagbà kan tó nípèníjà ojú tá a máa ń fún lóúnjẹ àtowó lóòrèkóòrè. Bákan náà, ìyá kan wà tó nípèníjà ẹsẹ̀, ó lóun ṣubú ni, ẹ gbàlàyé ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ láìpẹ́. A ti fún wọn ní owó èlò, a fún wọn ní 30,000 nígbà yẹn. Wọ́n ní àwọn máa nílò ₦30,000 kan lásìkò tá a wá fún obìnrin kan ní 100,000 owó náírà, àti àwọn èèyàn tó wà ní agbègbè yìí, àwọn opó tó wà lágbègbè yìí la pín owó fún nígbà náà lọ́hùn-ún. Ìgbà yẹn la bá ìyá yẹn pàdé tó sì ṣàlàyé ìṣòro ẹ̀, ṣùgbọ́n a rí pé kò ì tán síbẹ̀. Ìdí yẹn tá a fi padà wá lónìí, pàápàá nítorí ìyá yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, a kì í fẹ́ wá síbí, ṣe la máa ń fi owó ránṣẹ́ sí àwọn èèyàn tí à ń ràn lọ́wọ́ ń bí, nítorí ìpèníjà àwọn ọmọ tọ́ọ̀gì, àti pé tá a bá ti débí, àtẹni tí ò tiẹ̀ lẹ́tọ̀ọ́ láti gba owó, àtẹni tó yẹ, àtẹni tó jókòó, àtẹni tí ò ń ṣopó, àtàrúgbó ẹ̀ tí ń ṣarúgbó, gbọ́n náà máa ń fẹ́ fà wá lọ́tún lọ́sì. A ò sì fẹ́ ṣe nìkankan. Bẹ́ẹ̀ ni, a ò fẹ́ ṣe nìkankan nínú ìta fi máa ń fi owó ránṣẹ́ dípò ká wá. Ṣùgbọ́n lónìí ó pọn dandan ká wá ni mo ṣe ní kí n wá síbí yìí lónìí, èmi àti ikọ̀ Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ìkànnì Yorùbá Gidi lẹ́ ń láǹfààní àti máa wò. Kẹ́ ẹ lè mọ bó ṣe jẹ́ gan-an, ẹ láǹfààní láti gbóhùn látẹnu màmá àgbàlagbà yìí. Ẹ pẹ̀lẹ́ màmá. Yes ma.
Lọ́wọ́ adéṣẹ́ ní láti.
Àmì, báwo lára? Ẹ ṣàlàyé fún wa ibi tí ọ̀rọ̀ dé dúró lẹ́yìn ìgbà tẹ́ rìnrìn àjò lọ sí hospital.
Nígbà tí mo lọ sí hospital yẹn, wọ́n ní owó tó máa jẹ́jà mo owó oògùn, wọ́n ní 60,000, torí n kò mọ èèyàn, torí n kò lọ léèwé. Wọ́n ní owó mo owó
50,000 àbí 60?
60, èyí ló ń pè bẹ́ẹ̀.
60.
Wọ́n ní mọ owó oògùn yẹn, wọ́n ní wọ́n máa gbé kinní sí débi pé mi ò lè fi gbé èèyàn. Fọ́tò oríṣi.
Kí ló ṣe yín gangan? Ẹ jẹ́ ká kọ́kọ́ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé mo wí pé kí n kọjá lórí kọ́tà ńlá? Mi ò mọ̀ pé pákó yẹn ti ó ti ṣe, ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ sínú.
Kọ́tà ńlá ni a fi ń wò, ẹsẹ̀ yẹn ṣẹ́ ni.
Ọ̀pọ̀ yẹn lẹ́sẹ̀ yín ti kán. Kí náà wá náà fẹ́ ṣe fún yín lọ hospital báyìí?
Wọ́n ní wọ́n máa bá mi gbé kinní sí. Wọ́n ní kán bá ti gbé kinní yẹn sí, wọ́n náà ṣe rìn, wọ́n náà wà òkè. Wọ́n ní mi ò lè fi gbé rìn lọ. Wọ́n ní à ń ṣe kọ̀kọ́ fún mi ní irin náà, ọ̀pá tí màmá fi rìn. Wọ́n náà ṣe fún mi.
60,000 ni wọ́n pè. 60,000 nìyẹn.
Ẹ ṣé sà.
So kẹ́ ẹ lọ sí hospital láti ṣètọ́jú ara yín. Ọlọ́run á fún yín ní ìlera.
Ẹjọ́ jáde ojú ò ní parí ọmọ yóò ní tó fún mi lè jẹ́.
Yẹn jẹ́
Ó ti jẹ́ 100,000 mẹ́rin, 30 la fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n.
Wọ́n ṣe o. Àwọn tó ràn mí lọ́wọ́, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ní rókú wọn wálé o. Ará àánú gbáǹbà ní Ọlọ́run pàdé, wọ́n ní jẹ́ kóró o. Wọ́n ní fojú sunkún ọmọ o. Ó jáde kó wọlé, kò ní wá ṣẹlẹ̀ sí wọn. Ayé kò ní sọ wọ́n sínú bùbá o. Wọ́n ní ṣẹ́ lápá, wọ́n ní ṣẹ́ lẹ́sẹ̀ o. Ọlọ́run á náànú wọn, ní ká gbà kó ayé o. Wàhálà ìdí àmọ́ báyìí kò ní ṣẹlẹ̀ sí wọn, ní wàá parí iṣẹ́ wọn sí títí báyìí. Gbogbo bọ́n ṣe ń gbóhùn mi náà kàn ń dìde mọ́ mi, kàn ń ṣàánú mi báyìí. Aláàánú kò ní wọ́n wọn o. Ará àánú gbàǹbà ní Ọlọ́run pàdé, wọ́n ní sunkún àárọ̀, wọ́n ní sunkún ọ̀sán, wọ́n ní sunkún alẹ́, wọ́n ní sunkún fẹ̀rẹ̀kìlẹ̀ mọ́ o. Ọlọ́run á dúró tì wọ́n, Ọlọ́run á wà pẹ̀lú wọn o. Kò sí wọn máa ṣe ìyàwó fún wọn, kò sí wọn máa ṣọmọ fún wọn. Mọ́tò kò ní pa wọn, ògiri kò ní wó pa wọn o. Wọ́n ní kúkú náà ní kúkú omi o. Wọ́n jáde kó wọlé, kò ní ṣẹlẹ̀ sí wọn, wọ́n ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Wọ́n ṣe, mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ọlọ́run á dé ṣẹ́ wọn ládé o. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, mo kúnlẹ̀ ẹlẹ́dàá wọn. Wọ́n ṣe gan-an, wọ́n ṣe, mo dúpẹ́ o. Wọ́n ṣe o.
Àkójọ mẹ́ta.
Jọ́kọ̀ pẹ́.
Ẹ kú ìtọ́jú àwọn màmá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ jọ̀ọ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹrù mi ò gbọ́ pé tèmi ò gbá yìí.
Màmá, ẹ má sunkún. Ẹ ní láti ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún màmá. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Ọlọ́run ti yanjú ìṣòro yín. Ọlọ́run ti gbọ́ àdúrà yín. Gbogbo ohun tó jẹ́ ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Torí pé Ọlọ́run á bá yín ṣẹ́gun délẹ̀. Ṣẹ gbọ́? Ẹ̀hẹ́n. Má sunkún. So ẹ ṣètọ́jú ara. Mo mọ̀ pé bí ó bá ṣe ń lọ, wọ́n á máa jẹ́ ká wá gbọ́. Ẹ̀hẹ́n.
Ẹ ṣé sà o.
Ìgbà wo lẹ máa lọ báyìí?
Ẹ ṣé o.
Ìgbà wo lẹ lọ sí hospital?
Máa lọ lí Monday sí Jímọ̀. Torí wọ́n sọ wípé Jímọ̀ òun ni mo lè bá dókítà yẹn.
Okay.
Torí mo tún lọ ní Àlàmísì tó kọjá yìí. Mo lọ lálàmísì tó kọjá yìí.
So ẹ máa wá lọ Monday ni àbí Friday lẹ máa lọ?
Wọ́n ní Máa lọ ní Monday. Tí n bá débẹ̀ ní Monday, kọ́ bá pé kí n wá ní Friday yẹn, máa padà lọ. Àmọ́ kọ́ bá wí pé bóyá wọ́n máa ṣe ní Monday yẹn, máa gbé ní máa ṣe.
Ẹ má sunkún màmá, ẹ má sunkún rárá rárá.
Ìnira ni. Ìnira ni. Ìnira ni.
Ó dà mọ́.
Òun yóò ṣẹ̀ṣẹ̀ dé ṣọ́ọ̀bù mi sí i. Òun rò pé òun rò mú owó wọn pé kọ́ lọ bá mi ra ráìsì látàárọ̀. Ṣé ẹ ṣé o.
Àǹtí, màá tún kí n pé kú ìtọ́jú àwọn màmá.
Àwọn ènìyàn náà ni.
Àwọn tí Ọlọ́run bá dá ní ẹlẹ́yinjú àánú, kò dìgbà tí wọ́n bá tó lówó lọ́wọ́ rẹpẹtẹ kí wọ́n tó máa ṣàánú. Nǹkan tí mo rí lára sister yìí nígbà àkọ́kọ́ tá a wá ni wípé ohun tí mo gbọ́ lẹ́nu ìkan lára àwọn arúgbó tó wà níbí, arúgbó tó ní ìpèníjà ojú, arúgbó tó sọ pé gbogbo àwọn èèyàn ti kọ̀yìn sóhun. Ó ní arábìnrin yìí, kí lórúkọ yín? Ẹ̀hẹ́n, pé Sister Lọlá ló dúró ti òun, wípé àwọn èèyàn tí ẹ̀ máa ń pè lọ́mọ òun, wọ́n rò pé ọmọ òun ni nítorí pé ó ń ṣọmọ fóun. Lóòótọ́, lájọ àti wọ́n bí àfún yín nìkan rí, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń san. Ẹ tún fọkàn balẹ̀. Torí pé Ọlọ́run ló máa ń san fún ẹni tó bá ń ṣe dáadáa. Lọ́rọ̀ mi yé yín sìn. So àwọn náà ni wọ́n ń pè wá lórí ọ̀rọ̀ màmá yìí. Àwọn ni wọ́n ń pè wá. Bó tiẹ̀ jẹ́ pé a ti bá màmá náà sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn náà ń jẹ́ kó tó wa létí ibi tọ́rọ̀ dé dúró nígbà tó ń lọ sí hospital lónìí o, báyìí ni o, wọ́n tún ti lọ sí hospital lónìí o, nǹkan báyìí ni wọ́n tún sọ lọ hospital o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìdí nìyẹn tá a tún ṣe padà wá lónìí. Àdọ́dọ̀ ìjọ àdọ́dọ̀ màmá yín.
Ẹ nálejò ẹ, àwọn people tó wá ń jọ yẹn tó fún yín ní àwọn rèé.
Ẹ wọlé o. Ìdájà, ẹ jọ mí lójú.
Ẹ yọjú sí wa màmá.
Mo ń bọ̀ o, ẹ jọ mí lójú.
Ok.
Mo ń bọ̀ o, Mo ń bọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ ń dáná ni. Kò sí ìṣòro.
Ok, mi ò fẹ́ rí ìyá náà mọ̀ tẹ́lẹ̀.
Ẹ máa wọlé o.
Yes ma. Yes ma.
Ẹ lẹ̀ sà. Ẹ kújọ́ mẹ́ta sà. Ẹ ṣe jọ.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ máa ra. Ẹ máa ra màmá o. Àmín. Àmín o. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ wò, owó ní bẹ nínú ẹ̀, owó ló wà nínú ẹ̀ o. Ẹ tọ́jú ẹ̀ dáadáa.
Ẹ ṣé bàbá.
A ní ká fún yín kẹ́ ẹ fi.
Ẹ ṣé o. Kí pẹ́ tí mo ráyè mo wà. Àgbà mo ti ṣẹ̀ṣẹ̀ lẹ́nu fún mi ní máa jẹ látàárọ̀ mo dá lóhùn. Ẹ ṣé Ọlọ́run àpà àtijọ́ àti mo kò ní wẹ́yìn ní. Ìkàtà yín kò ní bọ̀ sọ́sọ́ lẹ́yìn kò ní ṣíwájú.
Àwọn tó ń ràn wá lọ́wọ́ yẹn kẹ́ ẹ dúpẹ́ fún, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣàdúrà fún wọn.
Wọ́n ṣé gan. Wọ́n ṣe gan. Wọ́n ṣe ràn wá lọ́wọ́, wọn ràn wọ́n náà lọ́wọ́. Wàhálà kò ní tọ́ sí wọn. Gbọmọgbọmọ kò ní gbọmọdọ́ wọn. Ojú kò ní irinṣẹ́ wọn kò ní kọjú ìjà sí wọn. Ah, wọ́n ṣe gan, mo dúpẹ́ dúpẹ́. Agbọ̀kànlé wọn kò ní já sófo. Ẹ̀yin náà kẹ̀bẹ́ ti jẹ́ ní fi ti ń ṣètè yàn. Àpáta kò ní ká yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Àgbọ̀kànlé kò ní já sófo.
Ẹ wá jókòó, ẹ wá jókòó báyìí. Ẹ jẹ́ kí n mú wọn jókòó, àwọn tí ń kámẹ́rà mi ní ìlú.
Ọmọ màmá Ọmọ màmá ńkọ́?
Wọ́n bọ̀.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Arábìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Tarapon, òun ló ń wá orísun rẹ̀. Ohun tó mọ̀ ní wípé ọmọ Nàìjíríà lòun gẹ́gẹ́ bó ṣe gbọ́, ọmọ Yorùbá sì lòun pẹ̀lú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Màmá Janet Adégbóyèga ní grandma ẹ̀. Ìyá ìyá ẹ̀ yìí ló ń ṣe gbogbo ohun tó lè ṣe láti rí, ṣùgbọ́n tí ò mọ bó ṣe lè kàn sí wọn. Bí ẹ bá mọ Màmá Janet Adégbóyèga tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, a ò mọ ìlú tí wọ́n jẹ́ pàtó, òun náà kò sì mọ̀. Ó ti wà lókè òkun, ó sì wù ú láti mọ́lé. Ẹ kàn sí ìkànnì Yorùbá Gidi TV ká jọ jíròrò. Ẹ ṣeun púpọ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.